Ọ̀rọ̀ Israeli àti ilẹ̀ Amẹ́ríkà ṣe rí, ọ̀gá àti ọmọọṣẹ́ ni wọ́n ń jà báyìí, torí lọ́dọ̀ tèmi, ẹni tó jọ̀gá àtàdarí ìyẹn láàrin àwọn méjèèjì, Mr Tarif àti Netanyahu, Netanyahu ni o, òun ni ọ̀gá Mr Tarif, nítorí pé okùn ọrùn Mr Tarif báyìí ó wà ní ọwọ́ Netanyahu. Ihun tí Netanyahu bá fẹ́ kó ṣe, òun ló máa ń ṣe. Wọ́n bí dá Epstein file ló ń ṣiṣẹ́, Epstein file òun ló ń ṣiṣẹ́, wọn bí dá kò tó bẹ́ẹ̀. Ṣé wàá rí ohun tí mo fẹ́ sọ ni pé lórí ọ̀rọ̀ Gaza tí wọ́n ń pa èèyàn, ọ̀rọ̀ yìí ti cast, ó ti di ọ̀rọ̀ tí gbogbo ilé ayé mọ̀ pé wọ́n ń pa ti èèyàn, àtọmọdé àtàgbà, àtọkùnrin àtobìnrin. Ó ti wá di ohun tí ó ṣe àbùkù fún Mr Tarifu nílẹ̀ Amẹ́ríkà. Kódà ẹsẹ̀ yìí tí ó ṣẹ̀ṣẹ̀ qualify yẹn ní Michigan sí olùdíje ní ilẹ̀ méjì ní ilẹ̀ Amẹ́ríkà sí ipò àwọn aṣòfin, àwọn senators, ẹ mọ̀ ẹ̀sẹ̀ yìí nìyẹn. Ara àwọn nǹkan tó fi ń ṣe ìpolongo nìyẹn pé ilẹ̀ Amẹ́ríkà ń ti ilẹ̀ Israeli lẹ́yìn láti máa lọ pààyàn ní ìlú Gaza. Ó ti ń tì í lójú ìyẹn Mr Tarif. Òun ló wá pe ọ̀gá ẹ̀ ìyẹn, torí lójú tèmi o, Mr Netanyahu òun ló ń darí ilẹ̀ Amẹ́ríkà o. Foreign force ló ń control American territory, that is just it. So mo fẹ́ ṣàlàyé pé òun ni Mr Tarif wá gbé ẹ̀rọ ìbánisọ̀rọ̀, ló bá pe ọ̀gá ẹ̀ pé, "Ọ̀gá mi o, ọ̀gá mi o, kẹgbó kẹtọ́ o, ohun tó bóyá àwọn èèyàn ń sọ ní ilé ní ìlú wa ń sìn gẹ́gẹ́ bí àwọn aṣòfin wa wípé ká gbé nǹkan wá fún yín o, wípé kẹ́ ẹ fi Gaza lẹ̀, kẹ́ kọ́ àwọn ọmọ ogun yín kúrò ní ilẹ̀ Gaza, kí ẹ padà lọ sí ìlú yín, kẹ́ jẹ́ káwọn náà gbé ìgbésí ayé ìrọ̀rùn, kẹ́ yé pa wọ́n bí ẹran mọ́, kẹ́ yé pa wọ́n ní ìpa ìfọ̀nàfọ̀ṣù mọ́." Bí ó ṣe pé wọ́n wá gbé nǹkan kan tó ń pè ní 15 point plan for Gaza, àbí ká sọ pé 15 point Gaza plan, ìyẹn ni wọ́n gbé wá wípé ṣe rí 15 point, àwọn kókó 15 tí wọ́n gbé wá yìí fún ètò ìgbélé ayé ìrọ̀rùn ní ilẹ̀ Gaza láàárín ilẹ̀ Israeli àti àwọn Palestine, pé ẹ yé lọ pa wọ́n mọ́, ẹ̀yin náà ẹ dúró sílé, ẹ jẹ́ kán dúró sáyè wọn. Wọ́n fẹ́ la ìjà kó parí, kán má débẹ̀ mọ́. Òun ni Mr Netanyahu bá ní, ṣé orí ẹ̀ ò dàrú? Ìwọ àti ta ni? Èmi ò gbá ó. Mr Netanyahu ó ti wá kọ̀ pátápátá báyìí ipe ṣe rí kókó 15 èyí tẹ́ ẹ fi pè fún ìdádúró ogun tá à ń pa àwọn ọmọ Palestine ilẹ̀ Gaza yìí, ó ní òun ò ní kó àwọn ọmọ ogun òun kúrò. Àwọn Hamas òun fẹ́ rí wọn kẹ́ gbàgbọ́ wọn kan kúnlẹ̀ báyìí kóun tó kúrò. Bí ò jẹ́ bẹ́ẹ̀, gbogbo ìlú wọn ló máa máa kú lọ. Ó bó jẹ́ ọmọdé làwọn rí, pípa ni, bó ṣàgbà, pípa ni. Wọ́n ń expand lọ́wọ́, ẹ mọ̀, wọ́n ti pọ̀ sí ìyẹn ní iye wọn, population growth ó ti affect wọn, so wọ́n fẹ́ expand, wọ́n ti pọ̀ níye, wọ́n sì fẹ́ gba ilẹ̀ sí kí wọ́n lè ní àwọn ibi tí wọ́n máa máa gbé. Gẹ́gẹ́ bí àwọn iléeṣẹ́ ìròyìn ilẹ̀ Israeli, àwọn lọ́múròyìn wá bí mo ṣe sọ yìí. Lọ́rọ̀ kan ní kókó, ilẹ̀ Israeli, pàápàá jùlọ lórí wọn tó jẹ́ Mr Netanyahu, ọ̀gbẹ́ni Netanyahu tó jó lórí wọn ní ilẹ̀ Israeli, ààrẹ wọn, ó sọ pé òun ò gbà gbígba kí ogun omi kóníkálukú gbé lọ́tọ̀ọ̀tọ̀ o. Ó lóun ò ní gbà, àwọn máa fi àwọn ọmọ ogun àwọn sílẹ̀ ńbẹ̀ ni, tí ó dẹ̀ sí ohun tó máa ṣẹlẹ̀. Ó yarí fún ilẹ̀ Amẹ́ríkà. Ajá ń lérí, ìkòkò ń lérí, àbàwọ̀ ẹni tí ó máa ṣe kísà fúnra àwọn òun lọ̀rọ̀ yìí. Ẹ bá mi like, ẹ share, kẹ follow, ẹ má gbàgbé láti subscribe ní YouTube àti Facebook. Ẹ ṣé gan.